Àbẹ̀wò ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè ní ẹkùn kìíní ní ìpínlẹ̀ Ògùn, Bámidélé Mákindé, ní ìtẹ̀síwájú sí ìrìn àjò rẹ̀ sí àwọn ọba aláyé ní ìpínlẹ̀ Ògùn láti sọ fún wọn nípa akitiyan ẹ̀ṣọ́ aṣọ́bodè ní ìpínlẹ̀ Ògùn láti dẹ́kun gbígbé, títà àti ríra oògùn olóró ní ìpínlẹ̀ Ògùn. Ọ̀gá àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè ọ̀hún ní ààfin ọba aláyé ti Àgùrà ti Gbàgùrà, Ọba Sàbí Bákàrè, rọ ọba aláyé náà wípé kí ó sọ fún àwọn ènìyàn rẹ̀ nípa àwọn ewu tó wà nínú kíkópa nínú oògùn olóró. Ọba Bákàrè, ẹni tí òun fúnra rẹ̀ ti fi ìgbà kan jẹ́ ẹ̀ṣọ́ aṣọ́bodè, sọ wípé ó ní òun kò dẹ́kun wíwàásù fún àwọn ọ̀dọ́ nípa ewu tó wà nínú kíkópa nínú àwọn ìwà pálapàla tàbí ìwà ọ̀daràn láàárín ìlú. Ó wáá ṣe ìlérí láti máa tẹ̀síwájú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè nínú èròǹgbà rẹ̀ láti rí i dájú pé gbígbé oògùn olóró di àfìsẹ́yìn tí eégún fi aṣọ. Lẹ́yìn náà ni ọ̀gá ẹ̀ṣọ́ aṣọ́bodè ọ̀hún wàá fi ẹ̀bùn ta ọba àlàyé náà lọ́rẹ.